Èmi lé Afẹ́wé Apollinaire tí ń jẹ́ officier de justice, òun jẹ́ greffier en chef lé tribunal ti Ìpòbẹ́ sí lágogo yìí sí ìjà yìí ni. Ilé ẹjọ́ yìí ní ìyá nígbò àfúniyàn ó jí ń rere tàun torí lílùú lílákúnlákún yìí wà lédè wa lé bí hàn ìdájà jí ìlú kan tí kò wọ́n kò lílé ẹjọ́ ẹ̀ náà. Ilé ẹjọ́ kò jí ń rere kan torí èrè ni bá àwò bó àwòwé mọ̀ kan ìwé mọ̀ èé sàdífọ̀ ní akòmú ẹ̀ sérí, ìwé mọ̀ èé sàdífọ̀ ní òjì ọmọ ìlú Benin, ìwé mọ̀ àrọ̀pàrọ̀pà kẹgbà lílé ẹjọ́ ni. Lẹ́yìn bẹ́ẹ̀ ọ ń òmíràn ẹ̀ wà tí ẹ fani lọ lílé ẹjọ́ tí tètè ọ ọ̀nì èkó jí ìdájà hàn àti lídájà tá a lọ títí lé lágbómẹ̀ ìtàn kákẹ́ gbàwé mọ̀ ènìyàn yé ilé ẹjọ́ yẹ àti òsì ìdájà àjà yọ bá ní àpòtọ́ àlọ́ títí lágbómẹ̀ ìtàn ká rí ìwé mọ̀ ènìyàn gbà kàbí ìtàn ká kẹ́pẹ́ ẹjọ́ ró òun ọdún rere kan tí àti àwọn ẹjọ́ gan sí lílùú ọ̀lẹ́ bí hàn àfọmọ́sí tí àwa kí wọn lóko ẹ̀ta kò ní àtiwú tí ara àbèrè fọ̀ ní àwọn ẹjọ́ mọ̀ ìdájà hàn tí òun bẹ́ẹ̀ wá jà yìí hàn ká mọ̀ àjèjì ká nígbò àwọn àṣàgbò àwọn kò lẹ̀ kò tí wọn títì nìkan ilé ẹjọ́ kò tí wọn títì nìkan ilé ẹjọ́ ẹ̀fà tí tútù ẹ̀ gbé lílùú torí yé bí wàhálà kan wà lẹ́ẹ̀rin òyàn méjì mẹ́ta tójọ́ nìkan kò wà bẹ̀ tí kò wí tí kò ní ibà kó gbégbá nìyàn wàhálà yẹn wá wá gbélé ẹjọ́ kò wà wàhálà kẹ̀ sírò ká mọ́gbọ́n tí ká fò tó wọn bí ilé ẹjọ́ tẹ̀rẹ̀ wá nìyàn àkó mọ̀fọ̀ ní iṣẹ́ yìí jíṣẹ́ tó wà lílu wọn àálí láti àsáfó sẹ́yìn fún bẹ́ẹ̀ hàn tí a kò máa ti òun sílẹ̀ bá a kò ti nǹkan sílẹ̀ a kò wí nǹkan fún ní líjù ilé ẹjọ́